25th December is not Jesus' birthday. Pay attention. Ìjọ 25 oṣù kejìlá ẹ̀ ṣìjọ́ òbí Jésù Kristi Olúwa wa. Bọ́ tìta kó jòkó. Èlé kò mọ̀ sùn tìta rẹ̀ ọmọ mi kọ́ bá jìnnà sí mi wẹ̀mẹ̀ yọ gbọ́ ló kà mẹ́mẹ́ yóò ké. Ẹyọ 25th of December èyí ni àyájọ́ ìjọ kàí kà mú ẹyọ lájọ mú ṣú àyà ṣàjọyọ̀ òbí Kristi ẹ ṣèjọ nǹkan bí Jésù sí mi mo ṣú kò ṣe sí mi mo ti gbọ́ lọ́tún lòsì mo rí kànáà níbi yẹn kankan ìrà kan wí ẹ ṣèjọ nǹkan bí Jésù kàn rí ṣe kàn rí ṣọdún rẹ̀ fún kàn rí ṣàjọyọ̀ rẹ̀ fún abọ̀jẹ́mi sọ nǹkan ọmọ ọ́ ṣú orí lúlé ayé nǹkan bá ti mú iye ni ìlọ̀nìyàn ìbéèrè kọ́ bá béèrè Yorùbá bọ̀ ọ̀hìn abèrè ọ̀rọ̀ lè fẹ̀dí rẹ̀ gbégbọ́ kọ́ bá béèrè àláyé ọ lọ ìtọ́ ṣùwòrí Bíbélì ẹ́ òun la tọ̀nà ra kọjá mọ̀ nípa wọn kí Jésù ń gbélé ayé ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàkọsílẹ̀ rẹ̀ ẹ̀ síbi kan ti sọ nínú rẹ̀ wí ìjọ pàtó bá oṣù bá nà bí Jésù ṣó ti yé ọ ẹkẹrìn bá jọyọ̀ kàí ṣe é à wọ́n fẹ́ mọ̀ ṣé o rí ìwé Matthew orí 18 ọ̀sẹ̀ ọ̀kọ́sẹ̀ kan sẹ́yìn bẹ́ẹ̀ ọ̀sẹ̀ 18 dé ọ̀sẹ̀ 19. The book Matthew chapter 18 from verse 18 to verse 19. Jẹ́mi ká sí ọ wọ́n ọmọ ti ká. Ìlọ ìtọ́ ni mo ṣùwọ̀n yín ohunkóhun kì í bá dè láyé àdé lọ́run ohunkóhun kì í bá dè tú láyé àtú lọ́run. Mo ṣùwọ̀n yín o kọ́ ni méjì nínú rin bá móhùn ṣọ̀kan láyé lítú ohunkóhun kì í bá béèrè àṣekò yín látọ̀dọ̀ àbá mi kẹ̀ lọ́run á. Bíbélì ni mo kà o yọ Bíbélì mímọ́ torí wọ́n ti fẹ́ àjẹyàn bá a nì. Amóhùnṣọ̀kan ìyá gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi wí a fẹ́ ya ẹjọ́ kan sọ̀tọ̀ káyà ṣòrántí ẹjọ́ kan bí Jésù káyọ̀ àjòkóṣù ẹ̀hẹ́n ọ̀há kéèrè díkọ̀ mú à kéòun kì máa ṣe kèrè díkọ̀ mú àsáyé kẹ́ àmúlọ lófo lórí mi. Ọlọ́run jákun ran ìran àgbààgbà lọ́wọ́ hàn jákun mú ìjọ 25 oṣù kejìlá àyíká àṣàjọyọ̀ Ọlọ́run dẹ̀ fàṣẹ sí kọ́lọ́run bá mọ̀ fàṣẹ sí ẹ̀ àjú ṣe ṣú ọmọ níwọ̀n ìgbà kọlọ́run ti bá a fàṣẹ sí àti móhùn ṣọ̀kan bí Bíbélì ṣe sọ lórí nǹkan Ọlọ́run dẹ̀ ti máa ṣẹ sí kọ̀rí akú sí ṣúwọ̀n mi kọ̀rí fẹ́ gbà fún sí i torí wíwẹ́ ìwé mọ̀ nípa Kristi kò yẹ kó jòkó kó béèrè fún ọgbọ́n látọ̀run àwọn èsùn kọ́nikọ́ni yóò rí gbà láre ṣe kọ́ Ọlọ́run bá fún wèé criticize ń kẹ́kọ̀ọ́ kọ́ Ọlọ́run bá mọ́ lọ sí àjúṣe torí wí Ọlọ́run lọ sí líjẹjúṣe. Merry Christmas to you all. Àti ṣọdún ní àṣùmọ́dún àṣọpọ̀lọpọ̀ lórúkọ Jésù Kristi ká ṣàjọyọ̀ ìjọ òbí rẹ̀. Èrèdí wásáyé Jésù nǹkan jẹ́ àsáyé liṣú kété rúdurùdu kan ṣe láyé kùn bá a gbà lọ káyéra yọ̀ sùn kárùn mọ́lẹ̀ ẹ́ ká mọ̀ títọ́ kọ́ ètò ní kẹsàn-án àdòmìnira ká mọ̀ ṣú ọmọ Ọlọ́run láyà ṣú àrí oore ọ̀fẹ́ gbà. Bíbélì yìí oore ọ̀fẹ́ náà mú gbà á o. Ikọ́mọ̀ kan yọ kọ́mọ̀ yà á bùgá kọ́mọ̀ yà á ṣe yànga kọ́mọ̀ ṣú iṣẹ́ rẹ̀ lítọ́ bá kọ́mọ̀ ṣúṣe lọ pé tó bá ẹ̀sọ́ ní rere kan àfọlọ́run lòdùmọ́rẹ́ o. Káyọ̀ mọ̀ wí oore ọ̀fẹ́ náà mú gbà á nípasẹ̀ Jésù o. Ẹ̀yọ́ ṣú òrèrè dín kò ṣe á sáyè ní nínú ayé mi nínú ayé rẹ lórí ayé ketera ẹ á lọ lófo o.
Ṣeré.